Ẹ káalẹ́ o, ẹ káalẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá wa, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ṣé àlàáfíà ni mo bá yín? Èmi ọba Solomon lókè yín. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ káalẹ́ níbẹ̀ yẹn o. Gbogbo ọmọ Yorùbá wa, ẹ káalẹ́, ẹ káalẹ́. Èmi ọba Solomoni, ta ló fẹ́ kú bàbá gbà lókè gbogbo ìlì pé ẹ káalẹ́. Ọlọ́run á ṣe àánú fún wa o. Ọlọ́run á ṣe àánú fún wa nílùú Naija, nílùú Naija, nílùú Naija, a ó ṣàṣeyẹ. A kò ní kú ikú òjijì, ìdààmú kò ní ṣẹlẹ̀ sí wa. Gbogbo wa la ó jèrè iṣẹ́ ọwọ́ wa. Gbogbo ọmọ o, gbogbo Naija o, ẹ kú alẹ́ o, ẹ káalẹ́ e o. Mọ̀ kéyìn àmọ̀ kéyìn, èmi ọba Solomoni lókè yín pé ẹ kálẹ̀ o, lókè yín pé ẹ kálẹ̀ o. Ọlọ́run yóò dá gbogbo oyin lọ́la. Èmi ọba Solomoni lókè yín pé ẹ kálẹ̀ o, ẹ kálẹ̀ o, ẹ kálẹ̀ nílùú Naija ní gbogbo ayé. Ẹ̀yin ọmọ mi, ẹ kálẹ̀ o. Ẹ̀yin tìlú London, ẹ̀yin tìlú Amẹ́ríkà o, ẹ kálẹ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, gbogbo ẹ̀yin tí Chicago, gbogbo ẹ̀yin tí Russia, ẹ kálẹ̀, ẹ ó kéré oko wá sí ìlú Nàìjíríà. Ọlọ́run yóò dá gbogbo oyin lọ́la o. Ó yá, ẹ jẹ́ ká jó, ó yá, ẹ jẹ́ ká jó ijó Jésù, ijó Jésù èèwò òdùn púpọ̀, èèwò òdùn púpọ̀, ẹ kò mọ̀lẹ́, ẹ kò mọ̀lẹ́. Ẹ jẹ́ ká máa yin bàbá lógo èèwò, ọba tó dá gbogbo ẹ̀mí wá sí i. Ó yá, ẹ mú jòjò, ó yá, ẹ mú jòjò, ẹ jẹ́ ká yin Ọlọ́run wa èèwò, ọba tiwa, ọba tó dá ẹ̀mí wá sí i. Ẹ jẹ́ ká máa yìn, ká sì máa dúpẹ́ fún bàbá wa wò, ọba tó ṣe àìnú fún gbogbo wa o. Ó yá, ọba tó gbà wá wá, ọba tó gbà wá lọ́wọ́ kìnà kìdínà pàtí kò gbé wa o. Èèwò, ẹ jẹ́ ká yìn, èèwò, ẹ jẹ́ ká yìn, ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba o.
Ọba tó dá gbogbo ẹ̀mí wa sí. Èmi yóò yìn o, èmi yóò yìn bàbá yìí lógo. Èmi yóò jó e o, èmi yóò yọ̀, á, èmi yóò yọ̀, èmi ọba Sólómọ́nì. Fún gbogbo àgbáyé pátá o, ta ló fẹ́ kú bàbá àgbà nìyẹn o. Gbogbo wa la ó jèrè ìjọba ọ̀run níbi tí àwọn olódodo ló ń gbé, olódodo ń gbé. Ṣèwọ náà yóò wà níbẹ̀ o, ṣèmi náà yóò wà níbẹ̀ o. Ìwà wa ni yóò gbé e wá débẹ̀ o. E o, àwọn olódodo nìkan, dodo nìkan o. Àtòlótọ́ e o, àtòlótọ́ àtàwọn tó ṣe àìnà ní yóò jogún ìjọba Ọlọ́run. Gbogbo wa la ò rí, gbogbo wọn bẹ̀ o. Ó yá o, ẹ jẹ́ ká yìn o, ẹ jẹ́ ká yìn bàbá mi lógo. Ọlọ́run bàbá o, Ọlọ́run wa ẹ o, ẹ jẹ́ ká yìn Ọlọ́run yìí tó dá wa sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátá o, ojú yín kò ní rí bí ní ọdún yìí. I love you. God bless you. Now, this evening, ní àṣálẹ́, a ò wá jà lálẹ́ yìí, a wá gbà yín lámọ̀ràn ni. Wọ́n ní tí a bá fi ọwọ́ ọ̀tún bá ọmọ wí, a máa fi tòsì fà á mọ́ra. I come and play with you this evening. Nobody should come in any moment from now. I want to discuss something important for Nigerians. Yeah. We have something important to discuss, especially in Yoruba land. Yeah. Very, very important. Yeah. My name is Adelana Adekunle Solomon. The meaning of Adelana means I come and open road for you. Mo wá láti wá la ọ̀nà fún yín. Adékúnlé, mo wá láti wá kún gbogbo ilé yín, ilẹ̀ Yorùbá, Nàìjíríà, gbogbo àgbáyé pẹ̀lú owó àti ọmọ àti àlàáfíà àti ayọ̀ àti ìdùnnú. That is the meaning of Adékúnlé. The meaning of Solomon, I come and use the knowledge and scriptures that God give me to make you happy, to make everything proper in the whole world. That is the meaning of my name, Adelana Adekunle Solomon, aka Talofeku Baba Agba One. The meaning of Talofeku means if you hate me, that means you want to die. The meaning of that name is inside Proverbs, Proverbs chapter 8 verse 36 says, ẹni tó ṣẹ̀ mí, ó ṣe ọkàn ara rẹ̀ ní ìkà. Gbogbo àwọn tó kórìíra mi, wọ́n fẹ́ ikú. That is the meaning of Talofeku Baba Agba One. TB Joshua crowned me as King Solomon for all nations, whether you like it or not. That is me. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ gbogbo ẹ̀yin ọmọ mi pátá tẹ́ wà lágbàáyé. Tí o bá ti jẹ́ ènìyàn, ọmọ ló jẹ́ fún mi. Ìbáà jẹ́ ọba ni ẹ́, ìbáà jẹ́ president, ìbáà jẹ́ wòlíì, ìbáà jẹ́ pastor, ìbáà jẹ́ àfáà, ìbáà jẹ́ aláwo, ọmọ lẹ jẹ́ sí mi. I am 234 years old. This is the third time that I will come to this world. I am your father. I am your king, whether you like it or not.
Ẹ káalẹ́ sà lẹ́ẹ̀kan sí i. Lásàlẹ̀, gbogbo àwa ọmọ Yorùbá àti ọmọ Nàìjíríà mo fẹ́ bá sọ̀rọ̀. Olúwa rán mi sí gbogbo ọmọ Yorùbá àti àwa ọmọ Nàìjíríà lápapọ̀. Àwọn nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lásàlẹ̀, nǹkan márùn-ún ni. Mo fẹ́ kẹ́ share fídíò yẹn. Tí ẹ bá lè gbọ́rọ̀ sí àṣẹ Ọlọ́run ní àṣálẹ́, ìlú Nàìjíríà máa tùbà, ó máa tùṣẹ. Nǹkan márùn-ún la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Nǹkan àkọ́kọ́, a máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tinubu, Bọ́lá Ahmed Tinubu and Yorùbá. Nǹkan kejì tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, a máa sọ̀rọ̀ lórí àwọn ọba Yorùbá àti àwọn ọ̀dọ́ Yorùbá. Nǹkan kẹta tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, a máa sọ̀rọ̀ lórí Yorùbá Nation and Revolution. Nǹkan ẹ̀kẹrin tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, a máa sọ̀rọ̀ lórí ìbò ààrẹ ti ọdún 2023 tó ń bọ̀. Nǹkan àkárùn tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí, a máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho àti lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. That is the ọ̀rọ̀ mẹ́ta, ọ̀rọ̀ márùn tí a fẹ́ sọ lónìí nìyẹn. Bọ̀ kó tó di pé máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́ lórí ayélujára. Àwọn tí Amẹ́ríkà ti pè, àwọn tí London ti pè. Wọ́n ní àwọn kan ń pè mí ní comedian, àwọn kan ní mo kàn ń ṣẹ̀fẹ̀ ni, àwọn kan ní mo kàn ń ṣeré ni. Let me tell you who I am. I'm not a comedian. I come again. I am not a comedian. I'm not joking. I'm telling you the pure word of God. But what you don't understand about me is the way you are expecting me to behave, I don't behave it. That is what you don't understand about me. Bó ṣe fẹ́ bí àwọn wòlíì yìí ṣe ń ṣe kọ́ ni mo ṣe ń ṣe. But ìwọ tó bá farabalẹ̀ gbọ́ mi tí bá sọ̀rọ̀, wàá mọ̀ wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí, eléyìí kò sí àmúlùmálà ń bẹ, ènìyàn Ọlọ́run tó tọ́ ni, ìránṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo ni. If you hear me carefully, tó bá farabalẹ̀ gbọ́ mi ni o. So I'm not a comedian. I'm a pure man of God. But my belief is I don't believe in any religion. I don't believe in Muslim. I don't believe in Christian. I don't believe in herbalist. But I believe in Bible. I believe in Quran, and I believe in Odu Ifa. The reason why I don't believe in Bible, in Christianity is what they are doing in the church is not in the Bible. The reason why I don't believe in Muslim is what they are doing in the mosque is not inside Quran. The reason why I don't believe in any herbalist religion, what they are doing in Iledi, in Ile Awo, is not inside Odu Ifa. So King Solomon does not believe in any religion, but I believe the three book, Quran, Bible, and Odu Ifa. That is my belief. And I can train people Three of them. I can train people inside Quran, I can train people inside Bible, and I can train people inside Odù Ifá. I'm not a religionist, I'm a man of God. I'm not a religionist. I am working for God directly. I'm not working for religion. That is my different. That is who I am. Let's go to our point direct today. Mo máa sọ Yorùbá dáadáa, mo máa sọ ìjìnlẹ̀ Yorùbá. Ẹ̀yin tí ẹ bá lè túmọ̀ ẹ̀ ní òyìnbó, ẹ túmọ̀ kẹ́dẹ̀ share fídíò yẹn. Olúwa bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tinubu, Bọ́lá Ahmed, ọmọ mi Bọ́lá Ahmed Tinubu, àti gbogbo ẹ̀yin ọmọ mi tẹ́jọ́ ọmọ Yorùbá pátá. Olúwa bá mi sọ̀rọ̀ wípé tí Bọ́lá Ahmed bá kú, tí Bọ́lá Tinubu bá kú, kí lè rè wa? Ẹ̀yin ọmọ Yorùbá, tí Tinubu bá kú, what is our gain? Bíbélì wa sọ wí fún wa wípé ìbùkún ni fún ẹlẹ́ṣẹ̀ náà tó ṣe kíni, tí ó ronú pìwàdà. Olúwa ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá wípé ká má tún bú ara wa mọ́, ká lọ dáwọ́ ìjà dúró, pé ìjà tá ń jà kò lè help wa, ká máa ṣépè sọ́ra wa kò lè help wa, ká máa arrest ara wa kò lè help wa, ká máa gbógun tira wa kò lè help wa. Olúwa sọ fún mi pé kí n sọ fún Tinubu and Yorùbás, all Yorùbás, Bọ́lá Ahmed Tinubu kò ṣẹ̀ àwọn ọmọ Yorùbá o. Àwọn ọmọ Yorùbá kò dẹ̀ ṣẹ̀ Tinubu. Nǹkan tó ń díjà láàrin Tinubu àtọmọ Yorùbá ni wípé ipò tí Tinubu wà, ọlá tó ní, agbára tó ní, ibi tí àwọn ọmọ Yorùbá expect pé kó lò sí, kò lò síbẹ̀. That is the issue. That is what is causing problem. Tinubu, tí ẹ bá ní ẹ fẹ́ máa bínú lọ bí ẹ ṣe ń bínú lọ yẹn, ó máa ba ìgbésí ayé yín jẹ́, ó máa ba ìjọba ọ̀run yín jẹ́. Olúwa ní kí n sọ fún yín wípé kẹ́ ẹ fi ọwọ́ wọ́nú, kí ẹ jáde, kí ẹ sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá wípé tí ẹ bá ṣẹ̀ wọ́n pé kí wọ́n má bínú, kí ẹ jọ ṣe meeting tó ní èrò nínú, kẹjọ bára yín sọ òtítọ́ ọ̀rọ̀. Nǹkan tó bá ń bí àwọn ọmọ Yorùbá nínú kan sọ síta, nǹkan tó bá bí ìwọ nínú sọ síta, kẹjọ parí ẹ̀ applicable. That is for Tinubu and Yorubas. If you like, you can follow the instruction. If you don't like, you can stop it. But I say this so that there will be peace in Yoruba land. Tí ẹ bá ń bá Tinubu jà lọ for life, kò lérè kankan fún wa. Tí Tinubu bá ń bá gbogbo Yorùbá jà, kò lérè kankan. Ẹ parí ìjà tó wà láàrin ẹ̀yin àti Tinubu. Tinubu, bẹ̀ àwọn ọmọ Yorùbá pé kán dáríjì ẹ́, kẹ́ ẹ ṣe ìpàdé tó ní èrò nínú. That is point one. Point two.
Obas and youth, ọba àti àwọn ọ̀dọ́, gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátá, gbogbo àwọn ọ̀dọ́ Nàìjíríà, wọ́n gbà wípé ẹ ti gba àbọ̀dì. Ìdí nìyẹn tí ẹ fi ń wò wọ́n, tí ìyà fi ń jẹ wọ́n, tí ẹ fi rí kan ṣe sí. Olúwa ní kí n sọ fún yín wípé kí ẹ pe gbogbo àwọn ọ̀dọ́ ìlú. Tí ẹ ò bá lè bẹ̀ wọ́n, ẹ pẹ̀tì wọn, ẹ̀yin ọba. Kí ẹ jọ ṣe àpérò tó ní èrò nínú, kẹjọ ṣe àjọ tó ní èrò nínú, kẹ́ lọ wà ní ìṣọ̀kan any moment from now. Ìdí ni wípé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá, tí ẹ ò bá mọ̀, kẹ́ lọ mọ̀. Haúsá, Yorùbá, Fúlàní, Ìgbò, ìlú tó gbógun tira wọn jù, Yorùbá ni. Ìgbàkigbà tí ẹ̀yin Yorùbá tẹ́ bá ti ń gbógun tira yín, àwọn Haúsá fi yín sí yẹ̀yẹ́, àwọn Ìgbò fi yín sí yẹ̀yẹ́, àwọn Fúlàní fi yín sí yẹ̀yẹ́. Nǹkan díẹ̀díẹ̀ ń practice lọ yẹn, torí pé wọ́n mọ̀ pé àwa lẹ̀gbọ́n, àwa ni bàbá, Yorùbá ni bàbá gbogbo àgbáyé. Nǹkan tí ẹ ń practice lọ yẹn, wọ́n mọ̀ pé tẹ́ bá practice ẹ̀ dé stage kan, tó bá ti sọ gbogbo yín di ọ̀tá ara yín, wọ́n wọlé sí yín lára, wọ́n á gba ẹ̀gbọ́n lọ́wọ́ yín, wọ́n á sọ yín di àbúrò, wọ́n á sọ yín di ẹrú. Ẹ̀yin ọba, ẹ pè àwọn ọ̀dọ́ ọmọ Yorùbá, ẹ bẹ̀ wọ́n, ẹ fọwọ́ ra wọn lórí. Ó ní ìdíwé tí bàbá fi ń rí ọmọ mọ́ra, tó fi ń bá sọ òtítọ́ ọ̀rọ̀. Ọmọ mi, má bínú, má bínú. Ẹ bèèrè láwọn ọ̀dọ́ pé kí lẹ fẹ́. I'm talking to ọba Yorùbá. Kí ẹ jọ ṣe àjọ tó nérè nínú, kẹ́ lọ stop gbogbo ìjà tẹ́ ń jà yẹn. You need to stop it. If you don't stop it, you will have problem in Yoruba land very soon. The time we are now is not a time of fighting. We need to cooperate. Third one, Yoruba nation and revolution now. Ẹ̀yin tí ẹ ń ṣe Yorùbá nation, Ọlọ́run á ràn yín lọ́wọ́. A mọ̀ wípé òtítọ́ lẹ ń jà fún. Ẹ ò wàhálà ìjọba Nàìjíríà ti pọ̀ jù, ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ hold on. Ẹ jà fún revolution first. Ẹ jẹ́ kán yí àwọn òfin wèrè tó ń ṣe ní Nàìjíríà, ẹ jẹ́ kán yí padà. Tí wọ́n bá wá yí padà, orúkọ tí oníkànnùkùn máa sọ ọmọ ẹ̀, inú ẹ̀ ló wà. Ẹ má ẹ̀ tí ì gbé Yorùbá nation yẹn for front, ẹ fà yẹn sẹ́yìn, ẹ face revolution now yẹn first. Tí ẹ bá wá gba revolution, àrà tó bá wá wù yín lẹ lè dá lẹ́yìn ẹ̀. Ẹ sì hold on lórí ọ̀rọ̀ Yorùbá nation. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Obì tó bá forí pamọ́ sábẹ́ ewé ló máa ń gbó. Ibi tí Ọlọ́run bá sọ pé ẹ̀dá bá máa dé láyé, Òun ló máa dé o. Kò dẹ̀ sí nǹkan tí èèyàn gbà bí kò sí pé a fún ní àtọ̀run wá. That is number three. Number four, ọ̀rọ̀ lórí ìbò ààrẹ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má lọ́wọ́ nínú ìbò kankan. Ẹ jẹ́ ká jà fún òtítọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, nínú ìbò tó wá fẹ́ dì ní 2023, ẹ má bá wọn dìbò. Ẹnì kan yan ẹnìkan, nǹkan tí Olúwa sọ nìyẹn. Ẹ̀yin tí ẹ bá bá wọn dìbò ní 2023, tó bá jẹ́ pé èèyàn 100 ni wọ́n pa nínú ìbò yẹn, ọrùn yín lọ́lọ́run máa ti béèrè ẹ̀jẹ̀ àwọn tó bá pa yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá dìbò yẹn, Olúwa ní kí ẹ yan ènìyàn kan kẹ́ fi ṣe olórí. Mo dẹ̀ ti sọ fún yín, kì í ṣe ìsín, wípé Ìgbò òun ni kò ṣe president ní Nàìjíríà ní 2023. Kì í ṣe Yorùbá, kì í ṣe Haúsá, kì í ṣe Fúlàní. Ìgbò tó dẹ̀ máa jẹ president yẹn, wọn ò ní dìbò yàn. Wọ́n máa pe àwọn Ìgbò wípé ẹ̀yin Ìgbò, ẹ mú ẹnìkan wá, ẹ fi jẹ president, ẹ fi Bíbélì búra fún, ẹ fi Kùránì búra fún, ẹ fi odù Ifá búra fún. Tí ìbò bá ti ṣe tán, after 4 years, no re-election, kí Yorùbá bọ́ síbẹ̀. Tí Yorùbá bá ṣe bí tán, kí Haúsá bọ́ síbẹ̀. Tí Haúsá bá ṣe tán, kí Fúlàní bọ́ síbẹ̀. Tí Fúlàní bá ṣe tán, kẹ́ máa tó bẹ́ẹ̀ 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 lọ. Ẹ má dìbò mọ́. That your vote, you are using it to kill people. You are using your voting to killing people. You are not voting, you are killing people. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má lọ́wọ́ nínú ìbò 2023. Ìwọ kí ẹnikẹ́ni tó bá dìbò ní 2023, tó bá pa èèyàn 100 níbẹ̀, ọrùn yìí náà máa ti béèrè o. Ọ̀rọ̀ àkárùn-ún, ọ̀rọ̀ Sunday Igboho àti Nnamdi Kanu. Ẹ̀yin ọba Yorùbá, ẹ̀yin gọ́vnà Yorùbá, ẹ̀yin lẹ fi Sunday Igboho sí àhámọ́ o. Olúwa ní kí sọ fún yín pé kẹ́ lọ tú Sunday Igboho àti Nnamdi Kanu sílẹ̀. Ẹ̀yin ènìyàn, rírò ní tiyín o, ṣíṣe ní ti Ọlọ́run. Gbogbo nǹkan tí ẹ sẹ́ẹ̀tì sílẹ̀, ibi tí ẹ rò pé ó máa já sí, ó lè má padà já síbẹ̀ o. Gbogbo ẹ̀yin tí ẹ múra sílẹ̀ dé 2023, ẹ̀mí lè má di 2023 o. Go and leave Sunday Igboho alone. Leave Nnamdi Kanu alone. Let the peace reign in Nigeria. If you want to become your president, if God said that you will become a president, Sunday Igboho, Nnamdi Kanu cannot disturb you. If God said that you will not become a president, if you like, kill Sunday Igboho, kill Nnamdi Kanu, you will not become the president. That is what you don't know. Leave Nnamdi Kanu, Leave Sunday Igboho alone. Let them go. Let them free. Otherwise, any moment from now, you will be see the hand of God in government office and palace of kings in Nigerians, especially in Yoruba land. It's my own to deliver the message for you. It's for you to do what you like. But my point today is, let the peace reign in Nigeria and in Yoruba land. For you Yoruba to be fighting yourself cannot help you. If Yoruba fighting Yoruba, you are disgrace yourself. You are killing your future. You are killing your children's future. Bible that I will read for you is two before I left. Go and open your Bible to First John. Yorùbá, go and rope go. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ sí Bíbélì yín sí First John. First John chapter 4, verse 7 to 8 says, "Olùfẹ́, ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa, nítorí ìfẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá, àti gbogbo ẹni tó bá ní ìfẹ́, a bí ní ti Ọlọ́run, ó sì mọ Ọlọ́run." So definitely, if you don't love your neighbor, you don't know God. Tinubu, love Yoruba peoples, love Hausa peoples, love Igbo peoples, love Fulani peoples. Yorubas, love Tinubu. Forgive him. I don't tell Yoruba to vote for Tinubu o. Hear me very well o. I don't tell you that Tinubu is a president of 2023. No. Just ẹ parí ìjà tó wà láàrin yín, that is all. Olúwa sọ fún mi pé Tinubu ní 2023 president. Igbo lolúwa sọ pé kó jẹ president ní 2023 o, kì í ṣe Yorùbá o. But ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ parí ìjà tó wà láàrin yín. Ẹ̀yin gómìnà Yorùbá, ẹ̀yin ọba Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, ẹ lọ parí ìjà tó wà láàrin yín, that's all. Ẹ̀yin àgbà ọba ilẹ̀ Yorùbá, wọ́n ní àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun kó wọ́. Ẹ pé Tinubu, ẹ pé àwọn gómìnà, ẹ pé àwọn ọba, ẹ pé àwọn ọ̀dọ́, ẹ jọ ṣe meeting tó ní èrò nínú. Your fight cannot help you. Disgracing yourself up and down the road cannot help you. Since when you are fighting yourself, I never see Hausa in your middle. I never see your Igbo in your middle. Yoruba fighting Yoruba, Yoruba fighting Yoruba. Why? Let's stop it. There is something is happening. Ẹ jẹ́ ká fúnra, nǹkan kan ṣẹlẹ̀. Ṣé ẹ̀yin nìkan ni? Ṣé àwọn Igbo kì í gbógun tira wọn ni? Ṣé ẹ̀yin nìkan ni? Go and stop fighting. That is what I'm telling you.
Fighting cannot help you. That is the key. Verse 8. Ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. If you don't have love, you don't know God. First John chapter 4 verse 18 to 19 says, ìbẹ̀rù kò sí nínú ìfẹ́, ṣùgbọ́n ìfẹ́ tí ó pé lé ìbẹ̀rù jáde, nítorí tí ìbẹ̀rù ní ìyà nínú. Ẹni tí ó bẹ̀rù kò pé nínú ìfẹ́. Àwa fẹ́ràn rẹ̀ nítorí òun ni ó kọ́ fẹ́ràn wa. Bí ẹnikẹ́ni bá wí pé èmi fẹ́ràn Ọlọ́run tí ó kórìíra arákùnrin rẹ̀, èké ni. Nítorí ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀ tí ó rí, báwo ni yóò ti ṣe fẹ́ràn Ọlọ́run tí kò rí? If Tinubu die, what is your gain? If Sanwo-Olu died, what is your gain? If ọ̀gá ọlọ́pàá Èkó die, what is our gain? Our gain is for them to repent. Sanwo-Olu, go and repent. Ọ̀gá ọlọ́pàá Èkó, go and repent. Tinubu, go and repent. All the obas in Yoruba land, go and repent. And let's settle everything applicable so that peace can reign. Fighting yourself cannot solve your problem in Yoruba land. I come again. Fighting yourself cannot solve your problem in Yoruba land. If you can do all these things, what is your reward? Go back to Revelation chapter 21. Revelation chapter 21 verse 4 says, Ọlọ́run yóò sì nu omijé gbogbo nù kúrò ní ojú wọn, kì yóò sì sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún, bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́, nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ. Without love, you cannot get peace in Yoruba land. Without love, you cannot get peace in Nigeria. Without love, you cannot get peace in all the nation. Forgive yourself. Tinubu, forgive Yorubas. Yorubas, forgive Tinubus. Lagosians, forgive Sanwo-Olu. Sanwo-Olu is a criminal. Forgive him. Forgive MC Oluomo. Yes, let's forgive MC Oluomo. Let's give everything in the hand of God. Oluomo, go and repent. Tinubu, go and repent. Sanwo-Olu, go and repent. Ọ̀gá ọlọ́pàá Èkó, wetin they call it, commissioner, go and repent. There is no gain in bad behaviours and misuse power. There is no gain there. If you don't gain it in this earth, you will gain it in heaven. All the others, go and do the necessary thing before if it will too late. Because there is war. War is near Nigeria. The war that you are expecting is not the one that you will see. The war that I'm talking is not the war of Fulani. It's not the war of Yoruba nation. It's not the war of Biafran.
There is a war somewhere that you don't expect. If you don't want war, go and allow love in Yoruba land, in Nigerians, in Igbo land, in Fulani Hausa land, before it will too late. Because the war that is coming, it will start from east, it will land from south. It will start from south, it will land for east. The war that you don't expect, the war that you don't plan for is coming if you don't let peace reign in Nigeria. God tell me many things today. That is the reason why I laugh with you today. Because wọ́n ní tí a bá fi ọwọ́ ọ̀tún bá ọmọ ẹni wí, a máa fi tòsì fà á mọ́ra. I am a purely, purely man, genuinely, originally man of God. And nobody in this world that can bribe me. I don't recognize anybody except righteousness people. That is all. I don't want to know whether you are a billionaire, whether you are a king, whether you are president, whether you are governor. I don't want to know you. I know only righteousness people, and I know God. That is me. Ẹ gba ìfẹ́ láàyè, ẹ jẹ́ kí ìfẹ́ jọba. Kẹ́ máa bára yín jà kò lè help yín o. Láti ọ̀la lọ, mo fẹ́ máa ṣe àdúrà fún àwọn tó bá ti kọjá àyè wọn. Mo máa ṣe àdúrà fún wọn wípé kí Ọlọ́run kó máa bá mi dá wọn lọ́lá, kó máa bá mi bùkún fún wọn, kó máa bá mi gbé wọn lékè. That is the key. Ìwọ tó bá gbọ́rọ̀ mi ní àṣálẹ́, gbìyànjú kó ṣí ọ̀rọ̀ náà. Àwọn tí ò bá ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n máa ro ohun ti ayé. Àwọn tó bá ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n máa ro tayé, wọ́n máa ro ti ọ̀run, wípé tí bá kú ńkọ́, níbo ni màá bára mi? If you die today, where are you going to? You don't have any gain in this world. It's your behaviors is your gain. Go and allow love. But you people, you don't know the meaning of love. Go back to First Corinthians. First Corinthians chapter 13. I want to tell you what is the meaning of love. You people just hear the word of love, you don't know the meaning of love. First Corinthians chapter 13. I read verse 1. Bí mo tilẹ̀ ń fọ onírúurú èdè àti ti áńgẹ́lì, tí èmi kò sì ní ìfẹ́, èmi dàbí idẹ tí ń dún tàbí kíńbálì olóhùn goro. If you have money, if you have position, if you popular, if you have faith, if you are a pastor, if you are a president, if you are anything, if you don't have love, you are nothing. Verse 2. Bí mo sì ní ẹ̀bùn ìsọtẹ́lẹ̀, tí mo sì ní òye gbogbo ohun ìjìnlẹ̀ àti gbogbo ìmọ̀, bí mo sì ní gbogbo ìgbàgbọ́ tó bẹ́ẹ̀ tí mo lè ṣí àwọn òkè ńlá nípò, tí èmi kò sì ní ìfẹ́, èmi kò jẹ́ nǹkan. If you beautiful, if you are a graduate, If you are anything, if you don't have love, you are nothing. Because if you die, you will perish. You will perish. If you die, you will perish. Because you don't have anywhere to go. Without love, you cannot enter the kingdom of God. Love your neighbor love your God, then love your neighbor as yourself. Pray for your enemy. Pray for your enemy to repent. If your enemy repent, it's a gain for you. If your enemy die like that, it's a shortage because it's a handwork of God. The job of God waste. But enemy that don't ready to repent will perish, and nothing will happen. Bí mo sì fi gbogbo ohun ìní mi bọ́ àwọn tálákà, bí mo sì fi ara mi fún ní láti sùn, tí èmi kò sì ní ìfẹ́, èmi kò ní èrè kan. Irú èrè wo? Kì í ṣe èrè tí ayé yìí o. Èrè tí ìjọba Ọlọ́run là ń sọ̀rọ̀ nípa ẹ̀. If you don't have love, you are nothing. Now, what is love? Verse 4. Ìfẹ́ a máa mú sùúrù. Love have patience. Some Bible say that love is charity. Do you have patience? The way you vex for people, if that is how God vex for you, you will be alive today? The way tó fi ń bínú sí èèyàn, tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe bínú sí ẹ, ṣé ó máa wà láyé? The way tó fi sọ pé kí ọ̀tá ẹ kú, tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ́lọ́run sọ pé kémi àtiwọ́ ti kú dànù, ṣé èmi àtiwọ́ máa wà láyé? Ìfẹ́ á máa mú sùúrù. That's one. A sì máa ṣeun. Ìfẹ́ kì í ṣe ìlara. Ìfẹ́ kì í ṣe ìlara ènìyàn. Ìfẹ́ kì í sọ̀rọ̀ ìgbéraga. I'm a governor, I can do as I like. I'm a president, I can do as I like. I'm a king, I can do as I like. No! Ìfẹ́ kì í fẹ̀. If I tí bá ti yó, kò sílẹ̀ tó kàn mí. Bó bá òun kẹ́nìkan kú, bó bá òun kẹ́nìkan má kú, kò kàn mí. No. Ìfẹ́ kì í fẹ̀. Kì í hu ìwà àìtọ́. Verse 5. Kì í hu kíní? Ìwà àìtọ́. Kì í wá ohun tí ara rẹ̀, a kì í mú bínú. You people will know today that all our problem is love. Bẹ́ẹ̀ ni kì í gbèrò ohun búburú. Now you are thinking even for people. Even will come to your house. If you are planning for somebody to death, you will dead. Because all what you are planning from your labor will come to your head. All your plan for another person's son will come to your son head. All your plan to another person's daughter will come to your head. Go and try it and support love, not fight. If you want to enter the kingdom of God.
Number six, the only thing that love hates, the only thing that God hate, love hate is number six, kì í yọ̀ sí àìṣòdodo, ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́. That is the reason why I tell you all the time, I don't want to know who you be. I know only righteousness people. If you come to me, if I work for you, if I do spiritual work for you, if you are doing bad, you waste your money. The thing will not work. If you come to my house, if I work for you, if you are doing bad, the work will do wrong way in your body. The work will join your problem. If you know that you don't have good behaviors, don't come for me to do work for you. Very, very dangerous to you. All of you that I work for, don't use my work to do bad. Use my work to do good. Help people. Love your neighbor as yourself. Any power that you have, give people. Any money you have, give people. Make your friend, make your neighbor laugh. Make your neighbor happy. Jẹ́ kí ẹnìkejì ẹ jẹ́ kó rẹ́rìn. Fi nǹkan tí o ní kó fi pa ẹnìkejì ẹ lẹ́rìn, má fi pa ẹnìkejì ẹ lẹ́kún. Seven, a máa farada ohun gbogbo. That is Nigerians. Nigerians, you are very try a lot. Ah, àwọn ọmọ Nàìjíríà ní ìfaradà. Nàìjíríà ti jìyà jìyà jìyà, orí wọn ti pa. They are very try. Ẹni faradà, ẹ gbìyànjú. Tó bá yẹ pé ìlú míì ní Nàìjíríà ni, kò sí politician tí ò bá lè rìn láàrin ìlú mọ́. Gbogbo mọ́tò wọn náà wọ́n máa dáná sun. You really try for that. A máa fara da ohun gbogbo. You really try. A máa gba ohun gbogbo gbọ́. That is love. We are talking about love. Do you see what love take together? Ṣé ẹ rí nǹkan tí ìfẹ́ kó pọ̀ sójú kan? A máa retí ohun gbogbo. A máa fàyàrán ohun gbogbo. Ìfẹ́ kì í yẹ̀ láé. Love never failed. That is love. Now it's less for you, it's less for me. Tinubu, it's less for you. Sanwó-Olú, it's less for you now to take decision. Bóyá ẹ máa fa àwọn ọ̀dọ́ Nàìjíríà mọ́ra kẹ́ parí ìjà tó wà láàrin yín, kàbí kẹ́ sì máa gbógun tira yín lọ. Ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, ẹ̀yin ọ̀dọ́ ọmọ Yorùbá, ó kù sọ́wọ́ yín láti yàn ní kí ẹ bá àwọn olórí yín, kẹ́ bá wọn ṣe meeting, kí ẹ sọ nǹkan tó ń bí yín nínú, kẹ́ sọ fún wọn, kàbí kẹ́ sì máa bú ara yín kiri, kí ọba kó máa bú àwọn ọ̀dọ́, kí ọ̀dọ́ máa bú ọba. Ẹ wo ọ̀sẹ̀ ní London, sí London ní àbí Amẹ́ríkà, ọmọ Ìgbòho tó lọ ń bú Sunday Ìgbòho, Yomi Ọ̀ṣínbàjò. Nǹkan tó ṣe yẹn dà lápá kan, àtúnyẹ̀yà ara wa lápá kan. That boy mention Nigerians, but the boy speak Yoruba. Ọ̀ṣínbàjò is Yoruba, the boy is Yoruba. Àwa ọmọ Yorùbá, we need to think.
Ó ṣeéṣe kó jẹ́ pé àwọn Haúsá ló ṣàtìyìn pé kẹ́ máa bára yín jà. Kẹ́ bá lè mọ̀ wípé àwọn Haúsá ti ṣàtìyìn. Ṣé ìwọ gbọ́ ní news wípé àwọn governor Haúsá wípé ó sọ fún àwọn ọmọ Haúsá wípé tí ẹ ò bá gba abẹ́rẹ́ COVID-19 pé ẹ ò ní lọ sọ́jà? Wò gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Ṣé ẹ mọ̀ pé orí kí lórúkọ Akérédolú náà ti bẹ̀rẹ̀? Akérédolú tó kọ́kọ́ mọ̀ òfin tí mo ṣépè sọ. Ṣé ẹ mọ̀ wípé kí lórúkọ ẹ̀, Dàpọ̀ Abíọ́dún ojú sọ lọ́jọ́ mẹ́ta yìí wípé tí ẹ bá gba abẹ́rẹ́ COVID-19, èpè ló máa wọn èpè. Please, Yorùbá, go and finish the fighting between you and your youth. Leave Sunday Igboho alone. Let Nnamdi Kanu go. I come again. Ẹ̀yin ọba Yorùbá, ẹ fa àwọn ọ̀dọ́ Yorùbá mọ́ra kẹ́ bẹ̀ wọ́n. Tinubu, fa àwọn ọ̀dọ́ Yorùbá mọ́ra kẹ́ bẹ̀ wọ́n. Nǹkan tó bí wọn nínú kan sọ síta, nǹkan tó bí wọn nínú sọ síta, ẹ parí ẹ̀. Yorùbá, ẹ lọ wà níṣọ̀kan. Àìjẹ́ bẹ́ẹ̀, nǹkan tí mo wò níwájú yín ní agbára púpọ̀. Aláya ò ní máa ya, ọlọ́mọ ò ní mọmọmọ́, ẹ sá ríboríbo. Go and cooperate. Yorùbá, go and cooperate. Yorùbá, go and cooperate. Igbo does not fight themselves. Hausa does not fight themselves. Fulani does not fight themselves. Yorùbá, go and be careful. Ẹni tó lè bá yín sọ̀rọ̀ náà ló lè bá yín sọ̀rọ̀ yìí. Èmi náà ló lè bá yín sọ. Kò sẹ́ni tó lè fún yín lára, èmi náà nìkan ni. Nísìnyí inú ń bí Ọọ̀ni, ó fẹ́ pa gbogbo àwọn ọ̀dọ́ tó ń bu lórí íńtánẹ́ẹ̀tì. Inú ń bí Sanwó-Olú ìsìn, ó ń gbọ́ pé ọba kan ń bú òun, ọba Solomoni. Ó ń gbèrò báyìí, ilé tó wó pa àwọn ènìyàn ẹ̀ kò tí ì jẹ́ kó ráyè láti wá fọlọ́pàá gbé mi. Ìgbò mélòó bẹ́ẹ̀? Haúsá mélòó ló ń ṣe bẹ́ẹ̀? Fúlàní mélòó ló ń gbógun tira wọn? Ẹ̀yin Yorùbá, wọ́n ti ṣàtìyìn. Go, ẹ fúnra, ẹ padà sílé, oògùn ti mú yín. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ̀yin awo tẹ́ bá jẹ́ awo gidi, ẹ lọ da ifá sí. Ẹ̀yin àfáà, ẹ lọ gbàdúrà sí nǹkan tí mo sọ yìí wípé tí Yorùbá ò bá lọ cooperate this time around, you have gone. Very soon, very soon, Fulani, Hausa, Igbo will cooperate together, they will fight Yoruba. Go and write today date down. Go and write today date down that King Solomon says, Yoruba, if you are doing as you are doing, if you don't go and cooperate, very soon, Yoruba, Igbo, Hausa, Fulani will gather together and fight you. Because you are very stupid. You don't think. As Igbo cooperate in their town, as Hausa cooperate in their town, Yoruba, go and cooperate. If you want to fight, fight federal government. Yoruba, stop fight yourself again. If you want to fight as Biafra, Biafra fighting Nigeria, Biafra does not fight Igbo. Yoruba nation fight Yoruba. Go and think.
Yorùbá fight Tinubu, Tinubu fight Yorùbá, Yorùbá nation fight Sanwó-Olú, Sanwó-Olú fight Yorùbá nation. Ọ̀gá ọlọ́pàá Èkó kìíní, kọmíṣánná ọ̀gá ọlọ́pàá fight Yorùbá nation. Yorùbá to Yorùbá is fighting, not Nigeria and Yorùbá, not Buhari and Yorùbá, no. Do you see yourself in Lagos? In tollgate rally? Ṣé ọ̀gá ọlọ́pàá Èkó, ṣé Ìgbò ní kàbí Haúsá ni? Ṣé ló lọ́wọ́ fún tí, ṣé àwọn Haúsá ló wá fún tear gas sí lójú? Ẹ̀yin ọmọ Yorùbá, if you don't go and think, wọ́n ti sàtì gbogbo yín, àti ọlọ́pàá yín tẹ́jẹ́ Yorùbá, àti Ìgbò yín, àti sójà yín tẹ́jẹ́ Yorùbá, àti gọ́vnà yín tẹ́jẹ́ Yorùbá, àti Ọ̀ṣínbàjò, àti àwọn pásítọ̀ Yorùbá, àti ọba Yorùbá. Wọ́n ti sàtì gbogbo yín, oògùn ti mú yín. Bí mo ṣe ń já yín ní pàkọ́ ẹ̀rẹ̀kẹ́ yẹn, tí ẹ̀ báyìí ti padà sílé, ẹ fi kú ṣeré. Ibi tó máa gbà wọlé sí yín lára, ẹ ò ní like ẹ. God tell me to tell you, expecting the world that you don't expect. Nigerians, if you don't leave Sunday Igboho alone, if you don't leave Nnamdi Kanu alone, expecting war that you don't plan for. Don't expect Biafran war. Don't expect Yoruba nation war. Be expecting the war you don't plan for, because you are very stupid. I'm talking to Nigeria government now. That is federal. I'm talking to Buhari now. I'm talking to Buhari. I'm talking to Sanwo-Olu. I'm talking to all the government, all the governors in Nigerians. I'm talking to all the king in Nigerians. Let peace reign. Allow love to reign in Nigeria. Let Nnamdi Kanu go. Let Sunday Igboho go. Then sit down. How do you want to do Nigeria? What is the solution? Is it revolution? Is it everybody should go his own? This thing that is causing fight is not cause fight. It's a matter of discussion. You are just doing like a lunatic people. Hausa sit down, Yoruba sit down, Igbo sit down. It's not only Hausa that have Nigeria. It's not only Fulani that is have Nigeria. It's not only Igbo that have Nigeria. It's not only Yoruba that have Nigeria. Sit down, all of you. What is the solution? Yoruba, go and think. Hausa, go and think. Yoruba, go and think. Igbo, go and think. Nigeria government put Nnamdi Kanu in prison. Not Nigeria government. Hausa Fulani, Fulani put Nnamdi Kanu in prison. Fulani put Sunday Igboho in prison. Which Hausa that is inside prison now? Which Fulani that is inside prison? Think very well. Let Nnamdi Kanu go. Let Sunday Igboho go. Then come together, reason together, talk together. What is the solution for Nigeria? Fight cannot solve our solution. Arresting Ourselves cannot solve solution. Be abusing ourselves cannot solve the problem. Arresting ourselves cannot solve the problem. Killing ourselves cannot solve the problem. Buy gun cannot solve the problem. My family is a president cannot solve the problem. My family is a soldier cannot solve the problem. Let the peace reign in Nigeria. Allow truth. No election 2023. God tell me to tell Nigeria, don't do any election 2023. Solve the matter in the ground in 2023. Choose one person to be a president. Don't vote for anybody. Don't vote. That you're voting, you are using it to kill people. Stop it. INEC, go and find another work to do. We don't need you in Nigeria again. You don't have job. You're voting, you are using it to killing. Go and stop voting. Do another thing to be choosing your president. Ask God to choose president for you. Don't vote again. You're voting, you are using it to killing. That is the word of God. My name again is Adelana Adekunle Solomon, aka Talofeku Baba Agba One. The meaning of Talofeku means who want to die. King Solomon for all nations, not for Nigeria. Ọba Solomoni fún gbogbo àgbáyé. Ibikíbi téèyàn bá ti ń mí, and whether you are president, you are under me. Whether you are governor, you are under me. I'm not your mate. I am 234 years old. Allow peace. Let there be peace in Nigeria. Yoruba people, go and cooperate before you will cry. All of us of Yoruba, call your youth, beg them. Because you have passed your gauge. You have deceived all our youth. Tinubu, call youth of Yoruba, beg them, cooperate together. Yoruba youth, forgive Tinubu, forgive MC Oluomo, let them go. Leave everything for God. Let God judge them. Don't fight for yourself. Let God fight for you. That is word of God this night. May the Lord interpret His holy words into our hearts. Amen. Bye for now. Ó dàárọ̀ o, ó dàárọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà o, èmi ọba Solomoni ló kí yín pé ó dàárọ̀. Èmi ọba Solomoni, ta ló fẹ́ kú bàbá gbà o, ló kí yín pé ó dàárọ̀. Ọlọ́run yóò jí wa láyọ̀ o, Ọlọ́run yóò wá pẹ̀lú wa o. I love you, I kiss you, I peck you, I thank you. Goodbye, goodbye.
Ó dàárọ̀, ó dàárọ̀, Ọlọ́run yóò jí gbogbo wa láyọ̀. God bless you all. Bye for now.